Ẹ̀yin talájíkẹ́, ó mọ̀ ga ẹ́. Ẹ̀yin náà gbọ́n tí ìyá wa Rónkẹ́ Oṣòdì Òkè fẹ́ sọ lórí ọmọ wọn.
Ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin èèyàn mi, ṣàlàáfíà lẹ wà? Hope you guys are good. Yeah, I want to tell you something.
Ọlọ́run mà ló pọ́mọ ọlọ́mọ yọ. Nígbà téèyàn bá tún wá mú hypo téèyàn dà sínú omi tán mu Ẹ́ ṣé kọ́mọ ọlọ́mọ ọlọ́mọ jẹ́ ara burú, kí là bá mọ wí, kí ni wọn bá mọ sọ?
Ṣé wọn pé ẹ̀rí mi lórí Instagram lẹ́nu ijọ́ mẹ́ta yìí? Number one, sorry. apologizing to all Celestials that says that the advert I made on Sunday, they don't like it and stuff like that.
Ọlọ́mọdé abiyamọ fojú sunkún ọmọ lẹ́sùn ọmọ lọ léèwé. Kọ́lọ̀ mà ṣàánú ni.
I don't mean to be rude.
Ìwà káyé ó ti wá upgrade débi wípé kò mọ ọmọ kékeré, kò mọ àgbà, ó kálukú ṣáà ń hùwà ìwà burú sí ẹni.
I don't mean to be rude at all. I didn't know. Honestly, I was just playing. I didn't know and I did not mean it.
Ẹ́ kọ́lọ́run ṣáà ṣàánú wa, kó má jẹ́ kí eléṣù kó mọ̀ ìyá ọ̀dọ́ wa tọmọtọmọ, tọkọtọkọ.
I didn't mean it at all. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, with all due respect. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ́ kọ́lọ́run ṣàánú ni o.
Yes, secondly,
Tí ìbá ṣe pẹ́ ni ẹlẹ́ni ó tètè sára gírí lọ sí hospital.
my daughter is in the university now.
Ẹ̀yin náà gbọ́ wọn lọ hospital mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn gbọ́mọ yẹn lọ, kọ́lọ́run tó gba gbogbo ògo.
So nǹkan tó ṣẹlẹ̀ ní pé about I think about 3 weeks ago, about 3 weeks ago,
Ẹ wá wò ó, tó bá jẹ́ pé ẹni tí ò tiẹ̀ rí ní fọ̀n lẹ́ẹ̀kan náà tí wọ́n mọ̀ bí kankan kọ́ tọ́kàn gbé lọ sí anyhow hospital, bọ́mọ ọlọ́mọ ò bá ṣe bá tiẹ̀ lọ́nu.
about 3 weeks ago, they called me around 3:45 a.m.
Kọ́lọ́run ṣàánú, kọ́lọ́run má jẹ́ abiyamọ fojú sunkún ọmọ.
Pé
Àbí irú iléèwé wo ni ó tiẹ̀ wá káàkiri gan?
my daughter Jumi pé she drank hypo.
Kọ́lọ́run máa ṣàánú. Ẹ̀yin abiyamọ, bẹ́ẹ̀ bá ti ọmọ bá ti lọ iléèwé, ẹ mójútó.
Ah, I was like, hypo kẹ̀?
Ẹ mọ̀ ní ọ̀gá rẹ̀ lè mójútó.
Báwo lọmọ mi ṣe máa mú hypo?
Ẹ mọ̀ sọ pé ẹ ó lè mójútó rẹ̀, ó ti dàgbà, ó ti tójú bọ̀.
Mo ṣáà lọ sí hospital Mo lọ sí school yẹn jáde. When I got to the school, I went to the school.
Ẹ já mọ́ lákìyèsí o. Àní fojú sunkún ọmọ, àní fọwọ́ wa gbọ́mọ sí o, àní fowó ara tí ó pa á o.
She was crying. She was, she was not herself.
Láṣẹ Èdùmàrè. Ẹ̀yin náà gbọ́, ẹ bá mi like, ẹ bá mi share.
Tó ṣẹlẹ̀ ní pé
Ààrẹ ni tí ó tí ó kọ́gbọ́n bí àárẹ̀ ẹni tó jẹ́ pé òun náà tó ti wà careless pẹ̀lú ọmọ tẹ́lẹ̀, tí ó lọ sára gírí pé ọmọ ò ṣe ṣe téèyàn fi ń ṣe, téèyàn fi ń tàpàlà o.
maybe her roommate o, maybe her friends o, wọ́n da hypo deliberately, wọ́n da hypo sínú omi tó mu.
Ẹ dákun, ẹ bá mi share, ẹ bá mi comment, ẹ bá mi like.
Ṣé nǹkan tí mo sọ tí yé yín? Wọ́n fẹ́ pa á. I give her a water bottle because when I came back from the hospital, they only pé kí n máa mú mi. Ṣé nǹkan tí mò ń sọ ti yé yín? So mo ní láti máa mú mi. So wá like water bottle yẹn kó fẹ́ lọ máa fi ṣe big girl ní school. Mo dẹ̀ gbé fún. So straw wà nínú water bottle yẹn. So òun kàn gbé omi bíi 3 a.m., òun kàn mu omi ni, not knowing pé ẹni yẹn ti da hypo sínú omi yẹn. Ó wá dé pa. Ṣé wọ́n actually fẹ́ pa ni? Kẹbàá lè mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ nínú ayé yìí. Mo intentionally má dárúkọ school yẹn ni. Mi ò fẹ́ dárúkọ school yẹn torí mi ò fẹ́ bà orúkọ school yẹn jẹ́. I'm warning the school for the last time, first and the last time lélẹ́yìí. Mo mọ̀ pé àwọn ará school yẹn máa wo fídíò yìí. This is the first and the last time tí máa warn school yẹn. If anything like this happen to my daughter again, méjì péré ni mo bí o, méjì péré lọ́lọ́run yọ̀ǹda fún mi. Tí irú nǹkan báyìí bá tún ṣẹlẹ̀ sí ọmọ mi, I won't take it lightly o. Mi ò fẹ́ dárúkọ school yẹn kó má dàbí ẹni wípé wàhálà Rónkẹ́ ti pọ̀ jù. Ní tí mo ṣe rọra ṣe nílẹ̀ láìlò nìyẹn. Hospital mẹ́ta la lọ kó tó di pé ọmọ mi wà òkè. Èmi tó jẹ́ pé Ọlọ́run ń ṣàánú mi ni tí mo fi ń tọ́jú àwọn ọmọ mi. Ọlọ́run ń ṣàánú mi ni. Ọlọ́run kàn wà mọ̀ọ́mọ̀ kàn tiẹ̀ kàn ṣàánú mi ni, because I am nothing. You understand what I'm saying? And I'm saying this sí gbogbo parents náà. School táwọn mi wà kò ń ṣe public school o. It's not a public school o. Kẹ́ má fi pè bẹ́ẹ̀ public school ni. It's not a public school o. So private school kò ní pé kọ́mọ má ya ìyàkuyà. Ẹ máa wo àwọn ọmọ yín, ẹ máa fà wọ́n létí, kọ́ máa always wo nǹkan bá ń ṣe. General hospital lọ́lọ́run ti padà gbà wá là. Ńgbà tó gbé kinní sí ọ̀fun ọmọ mi báyìí, kámẹ́rà tó gbé sínú ẹ̀ báyìí tó mo sá jáde ni. Èwo làbúrò.